Sí yàrá Yorùbá Digital, níbi tí a ti ń kọ́ra wa nípa digital. Àdúrà wa gbà. Èmi náà ni David Adeniji Fire. Mo fẹ́ kọ́ wa ní òní gẹ́gẹ́ bí mo ṣe ṣe ìlérí ẹ̀ wípé how to do intro video. So intro video ni a fẹ́ mọ̀ nípa ẹ̀ báyìí, òun la fẹ́ kọ́ ara wa. So láì gba ara wa ní àkókò, ẹ jẹ́ ká lọ sí browser wa. Lórí browser wa, èmi ń lo Chrome, but a lè lo any browser. Ẹ jẹ́ á lọ sí flixpress.com. So flixpress.com, ibẹ̀ la máa lọ gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò yìí. So àwa tí wọ́n ta tí register, a máa click lórí get started for free. So lóòótọ́ wọ́n ní free plan, wọ́n dẹ̀ ní paid plan. So but free plan yẹn la fẹ́ lọ fún. So èmi ti ní account ń bẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí èmi login wọlé. Now a lè login with our Google account. So a lè login pẹ̀lú Google account wa. So anyhow ṣá. So ẹ jẹ́ á dúró de network. Okay. So boom, mo ti login wọlé. So welcome Adeniji David. So every month ni wọ́n máa ń fún wa ní 2 minutes credit. So torí free plan ni mo wà báyìí. Plan type free, render video remaining 2 minutes. So òun la máa lò láti lè create intro video wa. Intro video náà kì í ṣe nǹkan tí ó máa gba àkókò, bí second second náà ní intro video. So intro video la fẹ́ create báyìí. So ẹ jẹ́ á máa lọ. Now ní ibí yìí, ẹ máa rí pé wọ́n kọ free plan, ibi free plan template yìí, ó máa gbé jáde báyìí. So àwọn free plan template leléyìí, àwọn ṣé rí gbogbo àwọn intro video tó wà níbí. Nǹkan tá a kàn máa ṣe níbẹ̀ ni pé a máa edit wọn ni. Wọ́n ti ṣe kalẹ̀ síbẹ̀. So èmi máa ṣe ìkan báyìí fún wa. So mo máa ṣe kan báyìí. Ẹ jẹ́ kí n lo eléyìí. Ẹ jẹ́ kí n lo ti eléyìí. So ẹ play ẹ̀ fún wa ká rí. So ẹ rí pé mo ti ṣe, tó bá jẹ́ pé ṣàkíyèsí, mo ti ṣe irú intro video yìí rí tí mo edit. So kẹ́ lè mọ̀ pé ó simple gan, kì í ṣe pé nǹkan bàbàrà náà. So now ẹ já click lórí customize now. So orí customize now la máa click lórí tá a máa fi ṣe intro video wa. Eléyìí customize. So ó máa, so that ó máa rí bí eléyìí ṣe rí exactly. So mo ti click lórí customize now. Now mo fẹ́ create, ó ní upload image. That is number one. Bí ìyẹn ṣe gbà lọ nìyẹn, bí template yẹn ṣe wà ní. So wọ́n ní ká upload image. So ẹ jẹ́ kí n fi any image kan sí. Ayayayaya. Okay. Ẹ jẹ́ n lo eléyìí. Ẹ jẹ́ n lo eléyìí. So mo ti upload. Mo sorry. So I okay. Bóyá kí n fi eléyìí sí. So picture méjì ló request fún. So ní template yẹn, picture méjì ló request fún. So mo ti fi sí báyìí. Mo ti fi sí. No, ẹ jẹ́ n change picture yẹn. Ah, okay. Ẹ jẹ́ n proceed. So you may proceed to the image cropping. So ìdí tí mo fẹ́ fi change ẹ̀ tẹ́lẹ̀ náà ni pé mo fẹ́ crop ẹ̀ náà. So Ohun tó ṣẹlẹ̀ ni pé, tó bá jẹ́ pé à ń lo browser wa, a lè ṣe anyhow. Tó bá jẹ́ pé à ń lo browser lórí Android wa, so a lè crop anyhow. Àfi tí n bá turn ẹ̀ sí desktop mode, so ó máa dàbí ìgbà tí mo bá ń lo kọ̀m̀pútà tàbí laptop ni. So but mi ò fẹ́ ṣe yẹn. So ká ṣà sọ pé mo ti upload image eléyìí náà kò sí crop anyhow. So ẹ jẹ́ n click lórí next. So ibi tí mo ń lọ gangan nìyẹn. Now ó béèrè fún main title. Ẹ jẹ́ kí n sọ pé David Fire, David Fire. Subtitle, Prophet, Prophet, Prophet of God, Prophet of God, of God ní subtitle. So anything lẹ lè kọ síbẹ̀. So nǹkan tí ẹ bá kọ ló máa determine nǹkan tó máa gbé jáde o. So ibi audio yìí, add audio, audio, okay. Ẹ jẹ́ n wo bí add audio, kí n wò bóyá mo lè gbé audio míì sí. So ẹ jẹ́ n listen sí eléyìí wò. Ẹ jẹ́ n kú tókè yẹn. Ah, okay. Ẹ jẹ́ n wo eléyìí. Mo máa click lórí choose. So mo ti gbé photo ẹ̀, mo ti gbé audio sí. Now, kí ló wá kù báyìí ni pé ká submit order. So 12 seconds ní intro video yìí, 12 seconds. So out of 2 minutes tán fún wa. So out of 2 minutes tán fún wa. So ẹ jẹ́ á create review, ẹ jẹ́ á create preview náà, because preview yẹn ló máa jẹ́ ká mọ bí nǹkan tá a ṣe ṣe rí. Ibí kó tó di pé a submit order. Tá bá submit order ló máa gbé original video jáde fún wa tá a máa lè download. But preview yẹn ni mo máa kọ́kọ́ fẹ́ ká ṣe, ká preview ẹ̀ náà. So ká lè mọ nǹkan tá. Mo ti click lórí preview. So your video is on its way. So a máa ní sùúrù kí kíní yẹn kó load. So gẹ́gẹ́ bí ó ṣe ń sọ lọ wípé order wa ó wà ní on its way. So a máa click lórí view my preview. So gbogbo nǹkan tá a sáà ń ṣe ni pé ká sáà fi mọ nǹkan tá a ṣe, ká fi play ẹ̀ wò. So wọ́n create ẹ̀ fún wa pé ká kàn ká fi view iṣẹ́ tí a ṣe, iṣẹ́ tí a ṣe. So ó load lọ́wọ́. So ká fi preview iṣẹ́ tí a ṣe. So òun leléyìí torí mo ti ṣe oríṣiríṣi. Okay. Jẹ́ n wò bóyá òun ló wà number one yìí. Ẹ jẹ́ á click lé lórí. Ẹhẹ́, òun ló ń play yìí. Network yẹn ni ò dáa. So network yẹn ò dáa. Ah, oh, network yẹn ó fẹ́ ṣorí kórí o. Network yẹn fẹ́ ṣorí kórí. Wow. Ibi subtitle ṣẹ́ ti bó ṣe gbé jáde. So tán. So tá bá wá fẹ́ place order ẹ̀ so that a máa láǹfààní àti lè re-download. A máa click lórí place order. So ibi place order yẹn. So mo dẹ̀ fẹ́ ká ṣàkíyèsí kíní kan. Ẹ rí pé ibí yìí 12 seconds ni. So tá bá ti place order, so two ta wọ́n máa yọ 12 seconds yìí kúrò nínú 2 minutes tí wọ́n fún yín gẹ́gẹ́ bí free membership plan. So Wọ́n máa yọ kúrò níbí. So òun ló máa determine oye fídíò tẹ máa ṣe. So 2 minutes náà fún àwọn free member, free, àwọn tó bá wà ní free plan. So wọ́n fún wọn ní 2 minutes lóṣù. So ẹ̀yin lẹ mọ oye fídíò tẹ máa fi ṣe. So mo dẹ̀ fẹ́ kí ẹ mọ̀ pé ẹ lè lo fídíò yìí anyhow, especially bóyá YouTube, pé ẹ fẹ́ fi máa make owó tàbí pé bóyá ẹ fẹ́ lò ó sí YouTube. Rárá, ẹ gbọ́dọ̀ upgrade sí plan gidi. Sí ẹ gbọ́dọ̀ kẹ́ sanwó fún wọn. So kán lè gbé sí plan tó wà okay. So ìyẹn jẹ́ bí ibẹ̀ yẹn ṣe jẹ́. So ẹ lè dédé máa lo fídíò yìí o anyhow anyhow. So ó kàn wà fún pé bóyá ẹ kàn fẹ́ post ẹ personally pẹ̀lú fídíò yín kan kàn fẹ́ ṣe bọ́ pé ẹ fẹ́ fi máa ṣe fi bóyá ẹ fẹ́ tà. Ṣé mọ̀ àwọn fídíò kan wà tí èèyàn máa ń ṣe, tí èèyàn máa ń tà. So dáadáa, gbogbo ẹ̀ pọ̀ ní online tí a ti lè bá ara wa máa sọ later later. So àǹfààní dẹ̀ ni. So but eléyìí, ẹ ní àǹfààní àti lè ta fídíò yìí o. Ẹ lè ta fídíò yìí tàbí kí ẹ fi make owó pé kíni, because wọ́n ò fún yín ní license ẹ̀. So tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ máa ṣe àwọn intro video bí eléyìí, ẹ need láti upgrade. So mo máa click lórí place order báyìí. So mo ti click lé lórí. So mo ti click lé lórí. So now ó ti ń gbé mi lọ. Ó ti ń gbé mi lọ. So tí n bá wá fẹ́ view order mi tí mo order, ibi náà ni mo máa click view my orders. So ibẹ̀ ni ó máa wà. Ẹ jẹ́ kí n click lórí view my order. Ó possible kí wọ́n má tí ṣetán lórí ẹ̀ o, but mo máa rí àwọn order mi tí mo ti order. So ẹ rí báyìí, eléyìí tá ṣẹ̀ṣẹ̀ ṣe, òun lé léyìí. So ẹ jẹ́ n click lé lórí. So ẹ jẹ́ n click lé lórí. Ẹ jẹ́ n click lé lórí. So tá bá fẹ́ download ẹ̀, ẹ rí pé mo view ẹ̀ ní, ẹ jẹ́ n padà. Mo press lórí back button mi ni o. So mo wá padà. So mo sì wà níbi order, ibi order mi. So tẹ bá wá fẹ́ download ẹ̀, tẹ bá fẹ́ download ẹ̀, ibi lẹ máa click lé lórí. Ẹ máa click lórí download and share. So download and share lẹ máa click lé lórí. Ẹ ti rí àwọn eléyìí tí mo ṣe. So kò jẹ́ bó ṣe jẹ́. Èmi náà ni David Adeniji. Mo kí yín kú àtàárọ̀, àdúrà wa gbà. Àní dààmú, àní ṣe lásán.